Mo sùn, mo lálàá, mo ráńgẹ́lì, bẹ́ẹ̀ mo gbóhùn kan létí mi tó ní, "Ìránṣẹ́, má ṣe bẹ̀rù. Tí o bá ti jí, kí ìwọ wí fún àwọn ènìyàn rẹ pé lótìtọ́ àwọn tí wọ́n ń wo fídíò rẹ lórí social media wọ́n ń ṣe oníjàgídíjàgan tàbí oní wàhálà, àmọ́ kí wọ́n má ṣe fààyè gba ìjà, gbùngbùngbùn tàbí ìjọ̀gbọ̀n lọ́jọ́ ìdìbò." Áńgẹ́lì tẹ̀síwájú, ó ní, "Ìránṣẹ́, wí fún àwọn ènìyàn rẹ pé ǹjẹ́ wọ́n ti ṣetán láti dìbò, láti dì í dáadáa láì fìbò ṣòfò ìdìbò tí ó wáyé lọ́jọ́ Ẹtì Sátidé yìí? Ǹjẹ́ ni oníkúlùkù wa mọ ẹni tí ó dìbò fún ní ipò mẹ́tẹ̀ẹ̀ta tá ti dìbò lọ́jọ́ náà?" Áńgẹ́lì ní kí n béèrè pé ta ni presidential candidate rẹ, ta ni senatorial candidate rẹ, bẹ́ẹ̀ sì rèé, ta ló dìbò fún fún House of Rep? Ẹsẹ̀kẹsẹ̀ náà ni mo dáńgẹ́lì lóhùn pé ní tòótọ́ èmi ti mọ àwọn candidate tí mo ti forí mi rò dáadáa. Mo tẹ̀síwájú, mo ní lẹ́kùn ìdìbò.